Ẹ kọrin tuntun sí Olúwa nítorí tó ṣohun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ mímọ́ ni ó ti mú ìṣẹ́gun wá fún wa. Yeah, mo kí yín o, gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin tèmi, ẹ̀yin màmá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi gbogbo, mo kí yín. Orúkọ mi ni Lady Evangelist Erinlẹ̀ Victoria Ìmọ́lẹ̀ Ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí àwo tó ń bọ̀ lọ́nà yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi, mo dúpẹ́ lórí ọkọ mi náà fún àtìlẹ́yìn, mo dúpẹ́ lórí gbogbo àwọn band members mi fún àtìlẹ́yìn, mo dúpẹ́ lórí gbogbo àwọn tó máa download ẹ̀ náà in anticipation. Ẹ ṣé, mo dúpẹ́ fún àṣeyọrí ẹ̀. So, orin náà yóò máa jáde ní on the 27th of February nínú oṣù tí a wà yìí. Bẹ́ẹ̀ ṣe lọ ń download ẹ̀, Ọlọ́run á máa bùkún fún yín, Ọlọ́run á máa ṣẹ́ ogun. Àkọlé orin náà ni Victory Assurance, ní Yorùbá, ìdánilójú ìṣẹ́gun, torí mo mọ̀ yí pé ọ̀pọ̀lọpọ̀ ogun ló wà láyìíká wa, èyí tó wà lọ́sùn, tó wà ní ìdílé wa, ṣùgbọ́n yọ̀mí ti rò ó pin pé ogun yẹn máa bò ó mọ́lẹ̀. Bọ̀ fún ẹni tó bá gbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run máa fún ní ìṣẹ́gun, torí pé ó fún àwọn kan ní ìṣẹ́gun nínú Bíbélì, tó dẹ̀ sì rẹ́rìn ayọ̀, tó dẹ̀ sì jíjó ìṣẹ́gun. Mo wá gbàládùra fún gbogbo àwọn tó máa download ẹ̀, torí ó máa wà lórí platform káàkiri, ó máa wà lórí Audiomack, ó máa wà lórí YouTube. Tẹ́ bá ṣe ń download ẹ̀, á máa bá yín pàdé, á máa mú ìṣòro kúrò, á sọ wá di aṣẹ́gun. Thank you. God bless you. Amen.